ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, tẹ́ bá ń gbọ́ wípé òfò nínú ilé, òfò lóde, ó lọ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lásìkò yìí, torí pé lé ògbà ọ̀nà ògbà ó ti ń ṣeré àràgbà fún gbogbo wọn báyìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, káwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọ̀nà kan gbòógì tí a lè fi gbà pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn mọ̀jẹ̀mọ̀jẹ̀ òun ni kí àwọn alákatakítí ẹ̀sìn yìí dáwọ́ ìpànìyàn dúró ní orílẹ̀-èdè Nàìjíríà o. Olùṣọ́ àgùntàn Dàkómò ló ṣe àlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀. Fọ́nrán àwọn ọ̀bàyéjẹ́ tán ṣekú pa àwọn ènìyàn nìyí lábẹ́ pé ẹ̀sìn Islam náà làwọn ń jà fún, èyí ní ilẹ̀ adúláwọ̀, tí fi ń ṣe ègbè fún ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn yìí èyí tó sọ. Tó bá dásìkò, á ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán náà. Fún ètò ààbò orílẹ̀-èdè wa, èyí Nàìjíríà tá a wà yìí, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wá sí ìmúṣẹ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀, ló tún gba àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan nímọ̀ràn lórí ètò ààbò àti ìgbáyégbádùn àwọn olùgbé ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Àyànfẹ́ mi tiẹ̀ ń wá àwọn kò tí ì rí o, ibi tí ìbò Peter Obi àti Àtíkù ti fẹ́ wá tí wọn yóò fi wá na ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àlùbọ́lẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Festus Keyamo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. A máa fẹ́ àwọn arẹwà obìnrin tán bẹ láàrin àwọn ènìyàn yìí, a sì máa ṣekú pa àwọn tó kù ní ìpakúpa. Àwọn agbésùmọ̀mí tájà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara gbé láti oṣù 6 sẹ́yìn náà fohùn lédè o, lẹ́yìn tán kọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà táwọn ẹbí gbé kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àyànfẹ́, mo ní bí ikú ṣe ń pa wọ́n nílé, bẹ́ẹ̀ ló ń pa wọ́n lóde. Ikú àwọn agbésùmọ̀mí kan tún lè yí èyí tó wáyé ní orílẹ̀-èdè Niger àti orílẹ̀-èdè Mali, pẹ̀lú bí àwọn ológun orílẹ̀-èdè méjèèjì bá ṣe ṣekú pa àwọn agbésùmọ̀mí ní ìpakúpa. Akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀, tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà làbádọ́gba gbogbo gbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà rèé, àjọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àyànfẹ́, wọn ní ọ̀nà kan gbòógì tá a fi lè gbà pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀, ó ní kí àwọn alákatakítí ẹ̀sìn yìí dáwọ́ ìpànìyàn wọn dúró, èyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Olùṣọ́ àgùntàn Dàkómò ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ gbajúmọ̀ olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Plateau, èyí olùṣọ́ àgùntàn Ezekiel Dakumo, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tá tó ń sin òkú àwọn ènìyàn táwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits Fúlàní èyí tán ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Ibẹ̀ ni olùṣọ́ àgùntàn náà ló ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ní tá a mọ̀ tó sì dájú tá a fi lè gbà wípé lóòótọ́ àti lódodo kì í ṣe àwọn ẹlẹ́sìn Ìsìláàmù náà ṣekú pa àwọn ènìyàn wọn táwọn jẹ́ ọmọlẹ́yìn Kristi, ó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ dẹ́kun ìpànìyàn àti ìkéde ẹ̀sìn Ìsìláàmù ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò mú kí àwọn alákatakítí ẹ̀sìn ọ̀hún kàn máa ṣekú pa àwọn ènìyàn. Bákan náà ni olùṣọ́ àgùntàn tó sọ dímọ̀ wípé kódà ọmọlẹ́yìn Kristi tó bá ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọlẹ́yìn Kristi akẹgbẹ́ rẹ̀, ó ní amọ̀jẹ̀ òun lòun náà. Ó ní tá a nílò lásìkò yìí ní ká ṣera wa lóṣooṣù ọwọ́, ká sì ṣera wa ní ọ̀kan, ká yẹ sọ wípé ẹ̀sìn kan ó ní ó dáa ju ìkan lọ táfi wa máa ṣekú pa ara wa. Bákan náà ló ṣe bẹ́ẹ̀ rọ̀jò àdúrà lórí àwọn mọ̀lẹ́bí ètí ìbànújẹ́ náà tó kàn ní ìpínlẹ̀ Plateau. Ọlọ́wọ́dàn wa ẹja rí i.
Forgive them. Forgive them. They don't know what they are doing. The Islamic people are ignorant. Open their eyes to see the dirty game of their religion.
LF Yorùbá TV.
Forgive them. Show mercy. The only way that we can know that Islam is not a blood sucker is by stopping to kill people.
Let us see each other as one.
Ẹ káàbọ̀ padà. Kí n tó dánu kúrò lórí ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn yìí, ẹ já wọ fọ́nrán àwọn ọ̀bàyéjẹ́ ètàn ṣekú pa àwọn ènìyàn ní lábẹ́ pé àwọn ń jà fún ẹ̀sìn Ìsìláàmù ní ilẹ̀ adúláwọ̀. Fọ́nrán kan tó ṣe bẹ́ẹ̀ tẹ̀ wá lọ́wọ́ níbi tí àwọn àgbáríjọpọ̀ agbésùmọ̀mí tán pé orúkọ ara wọn ní Jamaatu Nusrat Al-Islamiyya wal Muslim, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn jà fún ẹ̀sìn Ìsìláàmù ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Fọ́nrán ọ̀hún ni wọ́n ṣe àfihàn ara wọn pẹ̀lú bá ṣe kó oríṣiríṣi ohun ìjà olóró dání láti fi lọ jagun lórí ẹ̀sìn Ìsìláàmù, èyí tá a sì ṣe bẹ́ẹ̀ tá a kóró ojú sí, tí àwọn tó sì ní àgbọ́yé nínú ẹ̀sìn Ìsìláàmù táwọn gán sì mọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ wọn làwọn ènìyàn ọ̀hún, wípé wọ́n kàn fẹ́ máa fi ẹ̀sìn Ìsìláàmù bójú láti fi máa wu ìwà láabi wọn ni, torí kò sí nínú ẹ̀sìn Ìsìláàmù yìí láti máa ṣekú pa àwọn ènìyàn tí wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú yín nínú èyí tí wọ́n sì ń lo fọ́nrán ọ̀hún láti fi ṣe ègbè fún ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn oyún Ezekiel Dachomo ti ìpínlẹ̀ Plateau èyí tó sọ. Ẹ jẹ́ kí ọlọ́wọ́ dán wa kó fún wa ní fọ́nrán rẹ̀ kẹ́yìn náà rí báwọn oníṣẹ́ láabi alákatakítí àwọn ọ̀bàyéjẹ́ ọ̀hún bá ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sìn bójú láti fi ṣekú pa àwọn ènìyàn ní orílẹ̀-èdè àgbáláyé.
ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله، وأوصيكم بالسمع والطاعة لمن ولاه الله أمركم، وأن تجددوا نياتكم. أيها المجاهدون، هلموا إلى بيعة خليفتكم.
جنود الله، جنود الله، جنود الله قد هبوا. ترى الجنات، ترى الجنات، ترى الجنات ميعادا. جنود الله، جنود الله، جنود الله قد هبوا.
Ó dẹ́ káàbọ̀ padà. Kí máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà èyí tá a wà nínú rẹ̀ yìí, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wá sí ìmúṣẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ àsàyàn ọ̀rọ̀ yìí, tó tún ṣèkìlọ̀ fáwọn gómìnà gómìnà láti mójútó ètò ààbò àti ọrọ̀ ajé ìpínlẹ̀ wọn. Lásìkò táwọn àgbáríjọ orí adé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tán ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá lánàá òde yìí, ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣàlàyé ọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ló sì ti mẹ́nubà wípé dandan ni, túláàsì sí ni fún wa láti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ó láwọn yóò sì gbé ìgbésẹ̀ lórí bí àwọn ọlọ́pàá ọ̀hún wọn ò sì ní máa ṣìwàwù, táwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ náà wọn ò sì ní máa lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi dúnkokò mẹ́nikẹ́ni tó bá fẹ́ fi ìyà jẹ lọ́nà tí ò bófin mu. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún ṣe bẹ́ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fáwọn orí adé ọ̀hún pé ẹ máa báwọn gómìnà ìpínlẹ̀ yín sọ̀rọ̀ ká máa ṣe tó bá ṣe bẹ́ẹ̀ tó jẹ́ nǹkan pàtàkì àti tó tọ́. Ó ní kì í ṣe gbogbo gbà òun náà láàmú ṣe afárá táwọn ọkọ̀ ń gbà kọjá, ètò ń pè ní flyover, nígbà tí kò bá ní tí ò bá ṣe bẹ́ẹ̀ pọn dandan fáwọn ènìyàn, fáwọn gómìnà ọ̀hún láti ṣe. Ó ní tó ẹ̀ka mójútó, ó ní ètò ààbò àti ọrọ̀ ajé àwọn olùgbé ìpínlẹ̀ wọn tó fi ní ìdàgbàsókè síwájú àti síwájú sí i. Ọlọ́wọ́dàn wa ń kọ́ ẹgbẹ́ wa débẹ̀.
Corrected. There will be state police. And that state police will have a guardrail from abuses, will protect it from abuses. In the past, nobody is borrowing money to pay salaries now. Pensioners are receiving their pay and gratuity. And they should do more to, instead of fly over where there's no numeric traffic, build roads and arteries network to really enhance the quality of life and the accessibility of the security agencies to penetrate those areas. I will be calling the meetings of so many of
Ẹ káàbọ̀ padà. Kí máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Èmi tiẹ̀ ń wá ohun kò tí ì rí o, ibi tí ìbò Peter Obi àti Àtíkù Abubakar tó ti fẹ́ wá tí wọ́n fi wá na Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lálùbọ́lẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Festus Keyamo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ìrìnnà ojú òfurufú, èyí Festus Keyamo, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television. Ibẹ̀ ló sì ti ń ṣe àlàyé wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn tí ń jáwé olúborí ọjọ́ tipẹ́, bẹ́ẹ̀ làwọn ò lè fìdí rẹmi torí pé àwọn jáwé olúborí ní ìpínlẹ̀ Èkìtì tó fi mọ́ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Bákan náà ló ti ṣe ní àlàyé wípé ọ̀rọ̀ ìgbéraga kọ́ o, ọ̀rọ̀ ẹnu sì kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ wípé àwọn dára àwọn lójú gbangba gbangba. Ó ní ṣùgbọ́n ní táwọn ti ṣe bẹ́ẹ̀ ṣe létò àti àlàyé kalẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027, tó sì jẹ́ kí ó fojú hàn gbangba gbangba wípé ìwúyè lásán ó ní ètò ìdìbò ọdún 2027 yóò jẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pé àwọn ènìyàn yìí ń wò tó gbangba sùn lọ́yẹ̀, òun tẹ̀ ń wá òun ò rí ibi tí ìbò Peter Obi àti Atiku Abubakar tó ti fẹ́ wá nínú ètò ìdìbò tọdún 2027. Ọlọ́wọ́dán wa ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé látọ̀dọ̀ mínísítà ọ̀hún.
All of the things that you have said, and Nigerians will not call you a liar.
Not all of it. It can't be all of it now. To be honest, nobody can say all of it. now.
Can you boldly tell Nigerians to vote this government and this party again?
Nobody say all of it. Haba, but we have won in Ekiti now. We told them to vote, they voted. FCT, they voted.
Atiku Atiku is going to be on the ballot.
We won. We won.
Adebayo is going to be on the ballot.
I said, but we won already.
Peter Obi is What gives you the assurance that you can win this time around?
I'm looking around between you and me. Where will Obi's vote come from? I can't see it. Where will Atiku No, where will it come from?
From where you are sitting. Many Nigerians probably will.
I don't see where it will come You are not giving me time to analyze this thing now.
What about Atiku? Atiku is a nightmare, isn't it, for you?
Which Atiku? Nightmare who? Look, listen, eh? I want to make a profound statement as a closing statement. Eh? Not out of arrogance, not out of overconfidence, but out of pure demographic calculations. The 2027 election is a coronation, not an election. But not out, I repeat, don't take me out of context, out of pure demographic calculations. It's a coronation.
Because you guys want to rig it?
You see yourself.
No, I'm asking. I'm asking.
I said, you heard what I said. I said demographic calculations. You are not taking it somewhere else.
Ẹ káàbọ̀ padà. Kí n gé pété lágbọn tí òṣèlú fún ti àsìkò yìí. Ẹ jẹ́ máa tẹ̀síwájú báyìí. A máa fẹ́ àwọn arẹwà obìnrin tán bẹ láàrin àwọn ènìyàn yín, a sì máa ṣekú pa àwọn tó kù tí wọn bá wúlò fún wa, èyí ò ní ìpakúpa. Àwọn agbésùmọ̀mí tán jẹ́ àwọn olùgbé ìpínlẹ̀ Kwara pé láti oṣù 6 sẹ́yìn náà fohùn lédè o, lẹ́yìn tí wọ́n ti bẹ́ẹ̀ kọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà kalẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn ọ̀hún ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí àwọn olùgbé agbègbè tó pè ní Woro ní ìpínlẹ̀ Kwara, ètò òǹkà wọn jẹ́ 176 tí wọ́n jí wọn gbé nínú oṣù kejì ọdún tá a wà yìí. Láti bí oṣù 6 sẹ́yìn báyìí táwọn ènìyàn ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi, níṣẹ́ ni wọ́n ti rí ìtúsílẹ̀ wọn gbà. Nígbà tí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn ọ̀hún tí wọ́n mọ̀ fi òun léde, wọ́n ní àwọn ti tú owó tabua ₦155 million jọ láti gbé fún àwọn oníṣẹ́ láabi náà ká lè tú àwọn ènìyàn wọn sílẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ènìyàn wọn agbésùmọ̀mí wọ́n fi àkẹ́kọ̀ọ́ rí wípé àwọn ò lè tú àwọn ènìyàn wọn sílẹ̀ o, torí pé táwọn béèrè kọ́ wọn ni wọ́n mú wa. Wọ́n ní tábàsì kọ́ láti gbọ́n tí àwọn sọ, àwọn yóò ṣe bẹ́ẹ̀ máa fi àwọn tó jẹ́ arẹwà lóbìnrin láàrin àwọn ènìyàn ọ̀hún nígbà táwọn ṣekú pa àwọn tó kù tí wọn ò jámọ́ kankan nínú àtìmọ́lé tí wọ́n wà yìí. Ẹ̀ wá rí wípé ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara ó fi àmójútó pẹ̀lú gbogbo aburú tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Síbẹ̀síbẹ̀, a rí àwọn agbẹjọ́rò kan àtàwọn ènìyàn kan tó jẹ́ ọ̀tá àlàáfíà ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí wọ́n kọ̀ fún irú ẹkùn láti wá fún ìdásílẹ̀ ní ìpínlẹ̀ náà fún ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Ètò ti ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́hẹ̀. Ẹja mojú wòye tẹ̀yìn lágbọn àríwísí lórí ọ̀rọ̀ yìí. Àyànfẹ́ mo ní ilé ògbà ọ̀nà ògbà tí ń ṣèwé àràgbá o ló ti ṣẹlẹ̀ sáwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀-èdè yìí ní ilẹ̀ adúláwọ̀. Níṣe ni àwọn agbésùmọ̀mí tó ṣe bẹ́ẹ̀ pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì nígbà tí àwọn ọmọ ogun ti Niger Republic tó dojú ìjà kọ wọ́n ní ìpín ní orílẹ̀-èdè wọn. Bẹ́ẹ̀ ni ti orílẹ̀-èdè Mali, níbi tó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ọ̀hún lórílẹ̀-èdè Mali. Kẹlẹ́dùmarè kó túbọ̀ máa kó àwọn ológun torílẹ̀-èdè Nàìjíríà wa àtàwọn orílẹ̀-èdè tó kù tó dúró tọ́ láti ṣẹ́gun àwọn agbésùmọ̀mí yìí, torí bí wọ́n bá ti ń pa wọ́n lẹ̀ yìí tó tún pa wọ́n lọ́hùn, àdínkù yóò máa bá wọn, kò sì ní sí wípé apá abìkan náà tún ti ń ṣe bẹ́ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú nínú ìwà láabi ọwọ́ wọn. Ọlọ́wọ́dán wọ́n ṣe àfihàn bí ìró òbá bó ṣe ń dún lórí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Mali àti àṣeyọrí ohun ìjà olóró tó ń gbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní lórílẹ̀-èdè Niger Republic. Ẹ jẹ́ kí ó níyàn wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ́bàmíjẹ́ ìfẹ́ làbá o, títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi pàdé, ó dàbọ̀.
ALF Yorùbá TV.